Hallelujah.
Hallelujah.
Praise the Lord.
Hallelujah.
Amen.
Amen.
Ògo ni fún Ọlọ́run ní òkè ọ̀run.
Glory be to God in heaven.
Ọlọ́run ayọ̀ wa.
The God of our joy.
Ògo ni forúkọ rẹ.
Glory be to your name.
Ọlọ́run tí ń dáhùn àdúrà.
The God that answer prayers.
Ọlọ́run tí ń fi àdúrà ṣe ohun gbogbo tá a bá béèrè lọ́wọ́ rẹ̀ fún.
The God that does everything we inquire from him with prayer.
Ọlọ́run tó fà wá mọ́ra pẹ̀lú àdúrà.
The God that draws closer to himself with prayer.
Àwa kòkòrò lásán.
Who are we? We ants.
Ó fún wa ní oore ọ̀fẹ́ láti súnmọ́ ọ nípasẹ̀ àdúrà.
But he gave us the grace to move closer to you through prayer.
Ìwọ tó mọ́ jùlọ.
You that is the Holy One.
Ẹ ṣé gan.
Thank you for your word.
Fún ọ̀rọ̀ rẹ. Ẹ ṣé.
Thank you.
Lálẹ́ yìí, ẹ tún bá wa sọ̀rọ̀.
Tonight, speak to us.
Ẹ jẹ́ rárá yín.
Manifest yourself.
Gbogbo tó ń ràn wá lọ́wọ́.
Every soul supporting us, bless them.
Bá mi bùkún fún wọn. Àwọn tó ń gbèrò láti ṣe.
Those planning to do it, make it easy for them to do it.
Ẹ fi rọ̀ wọ́n lọ́rùn láti ṣe. Ní Nàìjíríà kó wà lálàáfíà.
Nigeria should be at peace.
Ogun State kó wà lálàáfíà.
Ogun State should be at peace.
Ilé kọ̀ọ̀kan kó wà lálàáfíà.
Each house should be at peace.
Ẹ ò ní jẹ̀bi.
You will not be guilty.
Ẹ ò ní ẹ̀rí.
You have testimony and you receive mercy.
Ẹ ó sì rí àánú gbà. Àmín.
Amen.
Mo bẹ̀rẹ̀ àkórí tuntun lónìí.
I start a new topic today.
Èé ṣe tí mo fi rí báyìí?
Why am I like this?
Genesis 25 verse 22.
Genesis chapter 25, verse 22.
Àwọn ọmọ sì ń jà gùdùgùdù nínú rẹ̀. Ó sì wí pé, bí ó bá ṣe pé bẹ́ẹ̀ ni yóò rí, èéṣe tí mo fi rí báyìí? Ó sì lọ ìbéèrè lọ́dọ̀ Olúwa.
And the children struggled together within her. And she said, "If it be so, why am I thus?" And she went to inquire of the Lord.
Amen.
Amen.
Òní ní ogúnjọ́ oṣù kọkànlá 2024.
Today is 20th of November, year 2024.
Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run náà fún àṣeyọrí anniversary wa ní ọ̀sẹ̀ tó kọjá.
I give thanks to God for the success of our anniversary last week.
Àti chairman anniversary committee, Pastor Mrs. Temitope Aṣepa.
And anniversary chairman committee, Pastor Mrs. Ashipa Temitope, and the other committee for the success.
Àti àwọn committee wọn tó kù fún àṣeyọrí. Bákan náà, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oníwàásù wa, Pastor and Reverend Dr. M.O. Adeleke Palace.
Likewise, I give thanks to God concerning our preacher, Reverend Adeleke, and the revivalist,
Àti bàbá Olùsọjí. Pastor Israel Taiwo Akinleye.
Pastor Israel Taiwo Akinleye,
Àti bàbá wa Kẹ́hìndé, Apostle Kẹ́hìndé Àìnà tí Olúwa lò pẹ̀lú.
And our father, Apostle Kehinde Aina, that the Lord used.
Àti gbogbo àwọn tó wá, ẹ ṣé.
And everyone that came, thank you.
Ọlọ́run ọ̀gá ògo fi àdùn sí ayé gbogbo yín.
The Most High God will add sweetness to your lives.
Àmín.
Amen.
Èé ṣe tí mo fi rí báyìí?
Why am I like this?
Part one.
Part 1.
Àkórí yìí jẹ́ àkórí àmì àgbọ̀míkanlẹ̀.
This topic is a topic that you will hear and sigh.
Ẹ̀mí máa ń fi ọ̀rọ̀ agbára lé mi lọ́wọ́
The Holy Spirit gave me the word of power
láti béèrè béèrè láyìí ní ọwọ́ rẹ.
to ask you this great question.
Èé ṣe tí o fi rí báyìí?
Why are you like this?
Dúró níbi tó dé yẹn.
Stand where you are.
Kó béèrè.
Ask.
Torí ìwàásù ò ní ń pé ẹnìkankan sí àjọ ìrònú.
Because today's preaching is calling everyone to repentance.
Pé báwo ni nǹkan ṣe rí báyìí fún mi?
That why are things like this for me?
Olúkúlùkù ènìyàn á máa béèrè irú ìbéèrè yìí ní ọwọ́ ara rẹ̀ pé
Individual asks this question from themselves that why am I like this?
èé ṣe tí mo fi rí báyìí? Nígbà tí nǹkan ti dàrú,
When things have scattered,
tí gbogbo nǹkan sojú dé, tàbí tí gbogbo nǹkan dojúrú.
that everything turned upside down, or when everything turned upside down, after his sight is open, that his understanding is open, with tears, you say, "What is happening that make me seem this way?"
Lẹ́yìn tí ojú rẹ̀ ti là, tí iyè rẹ̀ ṣí, pẹ̀lú omijé lójú, á wí pé kí ló ń ṣẹlẹ̀ tí mo fi rí báyìí? Ẹ rí i pé mo sọ̀rọ̀ kan ní ọ̀sẹ̀ tó kọjá nípa ìdílé kan tí wọ́n ti ṣègbéyàwó lẹ́yìn ọdún kan tí kò sí ọmọ.
You could see I said something last week concerning a family that got married after one year that there is no child.
Tí family ti bẹ̀rẹ̀ sí gbógun, wọ́n bẹ̀rẹ̀ sí dá wọn láàmú.
The family started disturbing them.
Ìgbà yẹn lọkọ tó lọ gbàdúrà.
The husband went to pray.
Ẹ rí i pé ńgbà tí Jacob Isaac náà tó fẹ́ yàwó lẹ́yìn 20 ọdún tí ìyàwó ò bímọ, ló ṣe lọ bèè lọ́wọ́ Ọlọ́run.
When Isaac got married after 20 years, the wife didn't give birth. She inquired of the Lord.
Bẹ́ẹ̀ ni ó lọ bẹ̀bẹ̀.
The Bible said he pleaded.
Ó lọ gbàdúrà lórí ìyàwó ẹ̀.
He prayed up concerning his wife.
Bẹ́ẹ̀ lọ́lọ́run tó dá lóhùn.
That was when God answered.
Ohun tọkùnrin yìí ṣe ni wípé ó kọ̀ wípé Olúwa, ìgbà wo ni ọmọ mi ń bọ̀?
What this man did was that he said, "Lord, when is my child coming?"
Ọlọ́run dẹ̀ dáhùn pé ní ọdún kejì ìgbéyàwó rẹ̀.
And the Lord answered, "Second year of your wedding."
Ó dẹ̀ fi òpin sí gbogbo làálàá, gbogbo tó wà lọ́kàn, ó dẹ̀ fòpin sí wám.
And put every end to all the pain she has in his heart.
Torí pé ìyàwó tí ń béèrè, ọkọ tí ń béèrè pé kí ló dé tí mo fi wà báyìí?
Because the wife and the husband is asking that, why am I this way?
Mo sì máa bá a sọ̀rọ̀ yìí ní kíkún dáadáa síwájú sí i.
I will still talk to us about this word in full, and the Lord will help me.
Olúwa sì máa ràn mí lọ́wọ́ gan. Torí ọ̀rọ̀ òmìnira ni àti ọ̀rọ̀ ìtúsílẹ̀.
Because it's a word of freedom.
Now, ìyá ńlá wa Rebecca.
Our foremother Rebecca asked this great question that why am I like this?
Ó béèrè irú ìbéèrè ńlá yìí. Pé ṣe tí mo fi rí báyìí? Nígbà tí kò lóyún rí, kò mọ bó ṣe ń ṣe wọ́n rí.
She have never conceived and doesn't know how to feel.
Nígbà tí kò yé Tí kò mọ bí ó ṣe ń ṣe.
She doesn't understand. She doesn't know how she was feeling.
Ó gbé ìgbésẹ̀ láti lọ béèrè ní ọwọ́ Olúwa.
She took the step to inquire of the Lord.
Olúwa sì dá lóhùn.
And the Lord answered her.
Ọwọ́ Olúwa ló ti lọ béèrè.
She inquired from the hand of the Lord.
A mọ̀ pé nígbà yẹn kò tí ì sí ọ̀làjú rárá.
We know then there is no civilization.
Ṣùgbọ́n ó lọ béèrè lọ́wọ́ Olúwa.
But she inquired of the Lord.
Ẹ wá gbọ́n tó Olúwa sọ fún.
Listen to what the Lord told her.
Lẹ́sẹ̀ 23.
Verse 23.
Genesis 25 verse 23.
Genesis 25:23.
Ìdáhùn rèé o.
This is the response.
Olúwa sì fún un pé, orílẹ̀-èdè méjì ní ń bẹ nínú rẹ.
Olúwa wí fún pé Olú méjì ló ń bẹ nínú rẹ̀.
Irú ènìyàn méjì ni yóò yà láti inú rẹ. Àwọn ènìyàn kan yóò le ju èkejì lọ, ẹ̀gbọ́n ni yóò sì máa sin àbúrò.
And the Lord said unto her, Two nations are in thy womb, and two manner of people shall be separated from thy bowels.
Hey.
And the one shall be stronger than the other people, and the elder shall serve the younger.
Ṣé ẹ rí i pé ńgbà tó lọ béèrè lolúwa dá lóhùn?
You could see that when she inquired, the Lord responded.
Gẹ́gẹ́ bí ẹ̀rí tó ṣe parí tán sí.
According to the testimony that I just finished, it was the husband that went to the Lord.
Ọkọ ló lọ bá Ọlọ́run. Òun ò tẹ́ ẹ béèrè, ó kàn ní pé, "When is my child coming?" Ó tán.
He didn't ask, he just said, "Ìgbà wo ni ọmọ mi ń bọ̀?"
Ọlọ́run sì dá lóhùn.
And the Lord answered.
Ọlọ́run á máa dáni lóhùn o.
The Lord do answer.
Gẹ́gẹ́ bí àkórí mo ṣe parí.
According to the topic I just finished, that whatsoever ye shall ask.
Pé ohunkóhun tí o bá béèrè. Ṣé rí àwọn ọmọ Ọlọ́run, a ò ní wàhálà àyàfi tá a bá lè gbàdúrà.
We the children doesn't have problem unless we are unable to pray.
Ṣé rí Ọlọ́run ti fún wa Ṣé rí ikú Jésù lórí àgbélébù, ó ṣe ohun tó pọ̀ fún wa gan.
The death of Jesus on the cross did a great thing for us.
Nígbà tí aṣọ ìkélé tẹ́ḿpìlì tó ti fàya.
When the lining on the earth temple have teared,
A ti ní access àti ní àǹfààní láti súnmọ́ Ọlọ́run.
we have the access to draw nearer to God.
Ah, Pastor Mrs. Mankori ó ní wọ́n súnmọ́ Ọlọ́run.
Pastor Mrs. do sing a song that I will move nearer to God. I will move nearer to Him.
Súnmọ́ Ọlọ́run, Ọlọ́run á bá ẹ sọ̀rọ̀.
Draw nearer to God, the Lord will speak to you.
Àdúrà mi rèé o.
Here is my prayer.
Ipò aṣíwájú rẹ kò ní bọ́ sọnù mọ́ ẹ lọ́wọ́ o.
Your position, you will not lose your position.
Bí ó ti ṣe ṣe ìyá ńlá wa Rebecca.
As it occurred to our foremother Rebecca, it happens to all pregnant women.
Bẹ́ẹ̀ ni ó ń ṣe gbogbo olóyún. Èyí ló mú wọn lọ ṣe scan.
That is why they go for scan when they don't understand.
Nígbà tí kò bá yé wọn. Gbogbo ẹ̀yin aláboyún.
All pregnant women, you will deliver safely.
Àbíyè ni ẹ máa bí. Ọjọ́ ìkúnlẹ̀ yín yóò jẹ́ ọjọ́ ayọ̀ ní orúkọ Jésù.
The day of your delivery will be a joyous day in Jesus' name.
Mo ti sọ èrí yìí ní ìgbà kan rí.
I've shared this testimony once ago.
Ìdílé kan tí wọn ò bímọ rí
A family that has never given birth before in their marriage.
nínú ìgbéyàwó wọn. Wọn nígbà tí Ọlọ́run wá rántí wọn tí ìyanu ṣẹlẹ̀.
But when the Lord remembered them, a miracle happened.
Wọ́n pinnu láti lọ bímọ sí ìlú òyìnbó.
They decided to give birth abroad.
Ní ọjọ́ kan ìyàwó lọ ṣe scan.
One day the wife went for scan.
Bọ́n ṣe ń ṣe scan jẹ́ pé orí ọmọ wọn ò rí orí ọmọ.
They couldn't find the head of the baby.
Wọ́n rí gbogbo ẹ̀yà ara tó kù.
They saw the other part.
Hospital dàrú.
The hospital scattered.
Báwo ò rí irú eléyìí rí?
That they've not seen this kind.
Wọ́n wá sọ fún ìyàwó pé àwọn ò ní jẹ́ ó lọ.
They told the wife that they won't allow her go.
Àwọn máa flush ọmọ yẹn jáde.
They will flush the child away.
Ìyàwó wa sọ fún ọ pé mo gbọ́ ohun tí ẹ sọ.
And the wife told them that I've heard you.
Ṣùgbọ́n ẹ jẹ́ kí n lọ sọ fọ́kọ mi.
But let me tell my husband.
Gbà tó délé, ó sọ fún ọkọ rẹ̀.
When she got home, she told her husband.
Ọkọ pé pásítọ̀ ẹ̀ Nàìjíríà.
The husband called the pastor in Nigeria.
Báyìí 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 báyìí.
This is how it is.
Pásítọ̀ ní kó bomi sí kó bomi ní. Wọ́n gbàdúrà.
They prayed inside water.
Wọ́n ní kí ìyàwó mú omi yẹn.
They asked the wife to drink the water.
Tó dijọ́ kejì, ìyàwó lọ sí hospital.
The second day, the wife went to the hospital.
Òun ti dé.
She has came back.
Kó tó flush ẹ̀ dànù.
Before it could be flushed, they repeated the scan.
Wọ́n tún scan ṣe. Tó máa ṣe scan lẹ́ẹ̀kejì.
When they repeat the scan, the head is there.
Orí ti débẹ̀. Ariwo tó ta.
They shouted.
A ò ríru eléyìí rí.
We've never seen such.
Èmi sọ lórúkọ Olúwa.
I say it in the name of the Lord.
Gbogbo ohun tí èṣù ti fọwọ́ kàn nínú ayé rẹ̀.
Everything Satan have touched in your life,
Kí ọwọ́ náà gbẹ dànù ní orúkọ Jésù.
the hand should wither off in Jesus' name.
Now, gbàtà àkókò tó tó máa bímọ.
When it was time for her to give birth, she gave birth to the child completely.
Ó bí ọmọ yẹn ní ara pípé. Gbogbo ẹ̀yin tí ẹ wà nínú oyún.
Those of you that are pregnant,
Yálà ọmọ rẹ ó dàbò ni àbí ó mẹ́sẹ̀ wá.
probably your child is breech or place your hand on your radio.
Gbé ọwọ́ lé rédíò rẹ. Mo sọ ní orúkọ Olúwa.
I say it in the name of the Lord.
Agbára Ọlọ́run kó reposition ọmọ yẹn sí normal.
The power of the Lord should reposition the child.
Gbogbo ohun tí wọ́n ti yọ kúrò ní ara rẹ àbí lára ọmọ inú rẹ.
Everything that has been removed from your body or from the child in your womb, the Lord should restore it with His power.
Kí Olúwa fi agbára rẹ̀ dá padà. Àmín.
Amen.
Ìwọ lóyún.
You pregnant woman, once it is time from your delivery,
Tí o bá ti ń tó àkókò ìbímọ rẹ. Ẹ ó máa bímọ rẹ láyọ̀.
you will deliver safely.
Torí Psalm 29 verse 9 wípé.
Because Psalm 29 verse 9 says,
Ìwé orin Dáfídì 29 ẹsẹ̀ kẹsàn-án.
Psalm 29 verse 9.
Ohùn Olúwa ni ó mú abo àgbọ̀nrín bí.
Hallelujah.
Ó sì fi igbó dídí hàn, àti nínú tẹ́ḿpìlì rẹ̀ ni olúkúlùkù sọ̀rọ̀ ògo rẹ̀.
Hallelujah.
The voice of the Lord maketh the hills to calve, and discovereth the forest, and in his temple doth everyone speak of his glory.
Ìwọ olóyún.
You pregnant woman, once it's time for your delivery, the voice of the Lord will deliver you safely and in peace.
Tí wọ́n ti ń tọ́ àkókò ìbímọ rẹ. Ohùn Olúwa yóò mú ọ bí láyọ̀ àti ní àlàáfíà ní orúkọ Jésù.
In Jesus' name.
Wò ó, bí Olúwa ṣe ń mú agbo àgbọ̀nrín bí,
Behold, as the Lord make the calf to deliver, it's miracle.
ìyanu ni. Nítorí tí àgbọ̀nrín bá máa bímọ,
Because once the calf wants to give birth,
ó máa bímọ pẹ̀lú ìwo méjì ní orí ọmọ rẹ̀.
we give birth with two horns.
Á sì bí láì gbẹ̀mí ìyá rẹ̀.
I will deliver it without taking the life of his mother.
Iṣẹ́ ìyanu Olúwa ni eléyìí.
It's the wonders of the Lord.
Nítorí náà, ìwọ obìnrin tí o lóyún, ọmọ tí o máa bí
So therefore, you pregnant woman, the child you give birth will not take your life.
kò ní gbẹ̀mí rẹ̀. Gbogbo iṣẹ́ òkùnkùn tó ní iṣẹ́ abẹ ló máa fi bímọ.
The work of the darkness that say you deliver through cesarean section.
Mo fi orúkọ Jésù àti ẹ̀jẹ̀ Jésù yí padà.
I use the name of Jesus and blood to change it.
Kí o bímọ ní ìrọ̀rùn ní orúkọ Jésù.
Deliver safely. In Jesus' name.
Ìlóyún rẹ àti bímọ rẹ
Your conception and your delivery will be at ease.
yóò rọ̀ ẹ́ lọ́rùn. Ìlóyún rẹ àti ìbímọ rẹ yóò sọ̀rọ̀ ògo Ọlọ́run ní orúkọ Jésù.
Your conception and your delivery will speak for the glory of God in Jesus' name.
Ìwọ aláboyún,
You, the pregnant woman,
máa ka Psalm 29, Psalm 4 and Psalm 20.
read Psalm 29, Psalm 4, and Psalm 20.
Psalm 29, Psalm 4, Psalm 20.
Psalm 29, Psalm 4, and Psalm 20.
Ní orúkọ Jésù, àbíyè ní fún ọ, àbílà ní fún ọ.
In Jesus' name, you will deliver safely.
Àmín.
Amen.
Ǹjẹ́ o ti béèrè irú ìbéèrè yìí ní ọwọ́ ara rẹ pé
Have you asked this question from yourself that why is my life this way?
èé ṣe tí ayé mi fi rí báyìí? Èé ṣe tí ìdílé mi fi rí báyìí?
Why did my family seems this way?
Èé ṣe tí iṣẹ́ mi fi rí báyìí?
Why is my business this way?
Tàbí èé ṣe tí ìgbé ayé ẹ̀mí mi ṣe rí báyìí?
Or why is my spiritual life like this?
Lẹ́yìn tí o ti béèrè irú ìbéèrè yìí, ǹjẹ́ o ro àròjinlẹ̀ ibi tí ó ti ṣẹ̀ wá?
After you've asked this question, have you have a deep thought where it came from?
Ọkùnrin kan tí ó jẹ́ ọmọ Ọlọ́run,
A man, a child of God,
ní ọjọ́ kan ní ibi tí ó dúró sí níwájú ṣọ́ọ̀bù kan, ní ọkùnrin kan wá bá tí ó bẹ̀ wípé ẹ jọ̀wọ́, ẹ fún mi ní owó.
one day where he stood at the front of a church, a man came to meet him, pleaded him, "Please give me money."
Ọkùnrin ọmọ Ọlọ́run yìí wí fún pé 100 náírà ni ó wà lọ́wọ́ mi.
The child of God told him that I have 100 naira with me.
Bí ó ti ṣe fi fún tí ọkùnrin náà yí padà, bẹ́ẹ̀ ni ara ọkùnrin ọmọ Ọlọ́run yìí ṣẹ́gìrì.
When he gave him, and the man went, the son of God's body just shaved,
Nǹkan ọmọkùnrin rẹ̀ sì pòórá.
and his manhood disappeared.
Ọkùnrin náà yẹra sí ibì kan
The man hid somewhere to check himself.
láti yẹ ara rẹ̀ wò. Pẹ̀tọ́ máa wo nǹkan ọmọkùnrin rẹ̀, ó ti di kínkínní.
When he checked his manhood, it has reduced in size.
Bẹ́ẹ̀ ni ó wo ọkùnrin tí ó fún ní owó ní iwájú rẹ̀.
He looked at the man that he gave money at his front.
Ẹ̀mí inú rẹ̀ wípé kò gbọdọ̀ pariwo.
His spirit told him not to shout.
Bẹ́ẹ̀ ni ó kọjá sí ilé rẹ̀.
He went to his house.
Ó wá rántí ọ̀rọ̀ Olúwa tí ó jẹ́ àkòrí wa yìí.
Remember the word of God. That was our topic.
Ẹni ìwé Genesis 21:32 22 tó wípé tó wá rántí ọ̀rọ̀ pé èé ṣe tí mo fi rí báyìí.
Genesis 21 22 that we read. I said, "Why am I like this?"
Ó wá pé kò yẹ kó jẹ́ èmi.
He said, "It shouldn't be me."
Bẹ́ẹ̀ ni ó bẹ̀rẹ̀ sí gbàdúrà.
And he started praying.
Bí tó ti ń gbàdúrà láàrin bí wákàtí kan, ó sùn lọ.
When he was praying within one hour, he slept.
Nínú oorun rẹ̀, ó wá lálàá tí ó rí ara rẹ̀ nínú church tó fẹ́ lọ sọ ohun tó ṣẹlẹ̀ fún G.O.
In his sleep, he dreamed, saw himself in the church. He wanted to tell the GO what happened.
Bẹ́ẹ̀ ni ọkùnrin kan sọ nínú àlá rẹ̀ pé ní ìgbà tí irú nǹkan báyìí ṣẹlẹ̀ sí ọkùnrin kan,
A man was saying in his dream that when this thing happened to a man,
tí irú nǹkan báyìí ṣẹlẹ̀ sí ọkùnrin kan, bàbá G.O wípé bàbá G.O wípé kí ó lọ gbààwẹ̀ funfun ọjọ́ 7.
that something like this happened to a man, G.O said, that the G.O said he should fast for 7 days.
Bí ó ṣe kọjá lára rẹ̀, ẹ̀mọ́ sọ bó ṣe kọjá lára ọkùnrin tí ó sọ̀rọ̀ yìí tó bẹ̀rẹ̀ dé ọ̀dọ̀ bàbá G.O.
Fast. Immediately he left his place. When he left the man's side, he almost got to Daddy G.O.
Ní ojú ìran ló wà o.
He was in his dream.
Ní ẹnìkan tó dúró lẹ́yìn bàbá G.O tún sọ bákan náà pé
Someone that stood behind the G.O said the same thing, that when it happened to a man, Daddy asked the person to have a white fasting for 7 days.
nígbà tó ṣẹlẹ̀ sí ọkùnrin kan, bàbá ní kí ó lọ gbàwẹ̀ funfun ọjọ́ 7. Bẹ́ẹ̀ ni ó tají.
He woke up.
Ó wá wí pé nǹkan tí Olúwa fẹ́ kí n ṣe ni pé kí n gbàwẹ̀ funfun ọjọ́ 7.
He said, "This is what God wants me to do. That he wants me to fast for 7 days."
Bí ọkùnrin ṣe bẹ̀rẹ̀ àwẹ̀ funfun pẹ̀lú ìyàwó rẹ̀, wọ́n ń ṣiṣẹ́ òru pẹ̀lú rẹ̀.
This man started white fasting with his wife. That he did vigil.
Ní ìgbà tó máa di ọjọ́ kẹfà, nǹkan ọmọkùnrin rẹ̀ padà.
The sixth day, his manhood came back.
Mo fi ẹ̀rí ọkùnrin yìí gbàdúrà pé ohunkóhun tí wọ́n Wọ́n ti mú lọ kúrò ní ara rẹ.
I pray with the testimony of this man That whatsoever has been taken away from your body, probably physically or during your sleep, the power that is in the blood of Jesus should restore it back unto you.
Yálà ní ojú ayé tàbí ní ojú oorun. Agbára tí ń bẹ nínú orúkọ Jésù kó gbà padà fún ọ ní kíkún. Gẹ́gẹ́ bí Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun ṣe ṣe fún Dáfídì nínú ìwé Sámúẹ́lì kínní orí 30 ẹsẹ̀ 18 àti 19.
As the Lord of hosts did to David in the book of 1 Samuel chapter 30 verse 18 and 19.
Sámúẹ́lì kínní orí 30 ẹsẹ̀ 18 àti 19.
1 Samuel chapter 30 verse 18 and 19.
Dáfídì sì gba gbogbo nǹkan tí àwọn ará Amẹ́lẹ́kì ti kó. Dáfídì sì gba àwọn ọmọbìnrin rẹ̀ méjèèjì. Kò sì sí nǹkan tí ó kù fún wọn, kékeré tàbí ńlá, ọmọkùnrin tàbí ọmọbìnrin, tàbí ìkógun tàbí gbogbo nǹkan tí wọ́n ti kó. Dáfídì sì gba gbogbo wọn.
And David recovered all that the Amalekites had carried away. And David rescued his two wives, and there was nothing lacking to them, neither small nor great, neither sons nor daughters, neither spoil nor anything that they had taken to them. David recovered all.
Ọlọ́run tí ó ṣe yìí fún Dáfídì ń bẹ láàyè o.
The Lord that did this to David is alive, it hasn't changed.
Padà o. Mo wí lórúkọ Olúwa.
I say it in the name of the Lord.
Gbogbo ohun tí wọ́n ti gbà lọ ní ayé rẹ,
Everything that has been taken away from your life, recover them all.
kó o gbà padà. Ó ti ṣeé ṣe.
It is done.
Òru òní jẹ́ òru tí Olúwa àwọn ọmọ ogun máa jà fún ọ.
Tonight is the night that the Lord of hosts will fight for you.
Tí o máa gba gbogbo rẹ̀ padà.
That you recover everything.
Àmín.
Amen.
Tí mo bá wò ó fín, nǹkan kì í dédé yí padà sí búburú
If you look at it, things don't just change to bad for man
fún ènìyàn láì ṣe pé ènìyàn tọwọ́ bọ ẹ̀ṣẹ̀ tàbí ó tọwọ́ bọ nǹkan èṣù
if man did not dip hands into sin or demonic things, or he went to Satan.
tàbí ó tọ èṣù lọ. Tó ẹni bẹ́ẹ̀ lè ṣe sọ fún wa níwèé Isaiah 53
That is why the Bible told us in the book of Isaiah chapter 53, verse 6.
verse 6. Isaiah orí 53 ẹsẹ̀ 6.
Isaiah 53 verse 6.
Gbogbo wa ti ṣìnà kirikiri
Gbé èdè yẹn o, gbogbo wa ti ṣìnà kirikiri Bí àgùntàn.
bí àgùntàn. Olúkúlùkù wa ti tẹ̀lé ọ̀nà ara rẹ̀.
Ṣùgbọ́n ó ti tó mà, ó ti tó mà, olúkúlùkù wa ti tẹ̀lé ọ̀nà ara rẹ̀.
All we like sheep have gone astray. We have turned everyone to his own way.
Kì í ṣe ní ọ̀nà ti Ọlọ́run, ọ̀nà ti ara wa.
It is not in the way of the Lord, in our way.
Ìwé mọ́ tún sọ, ó sọ fún wa pé ìṣìnà rẹ ló fa ohun tó ṣẹlẹ̀ sí ọ.
The Holy Scripture told us that it is your failure that caused what before you.
Ìwé mọ́ tẹnumọ́ wípé
The Holy Scripture repeated it that
wípé ọ̀nà ara rẹ tí o tẹ̀lé ni ó fa ìṣubú rẹ.
it is your own way that you go through that caused your fall.
Nítorí náà ìwé mọ́ ṣe wípé ní ìwé Òwe orí 14 ẹsẹ̀ 12.
That is why the Holy Scripture say in the book of Proverbs chapter 14 verse 12.
Ìwé Òwe orí 14 ẹsẹ̀ 12.
Proverbs chapter 14 verse 12.
Ó wípé ọ̀nà kan wà tí ó dàbí ẹni pé
Read thus. There is a way. Seems
Ẹ bá mi kà mà. Ọ̀nà kan wà.
Ọ̀nà kan wà tí ó dàbí ẹni pé
Ó dàbí ni, kì í ṣe kò ṣe original, fake ni. Yes.
ó dára ní ojú ènìyàn, ṣùgbọ́n òpin rẹ̀ ní ọ̀nà ikú.
There is a way which seemeth right unto man, but the end thereof are the ways of death.
Lórúkọ Jésù, ó ò ní rìnrìn ikú.
In Jesus' name, you will not embark on a journey of death, and you will not perish suddenly.
Ó sì ní parun lójijì. Farabalẹ̀ kó gbọ́ ìrírí yìí.
Be attentive to listen to this experience because it might be what you've done.
Torí pé ó lè jẹ́ tí wọn náà ti ṣe ni. Ọkùnrin kan àti girlfriend ẹ̀ bí wọ́n jọ ń ṣe Wọ́n jọ ń ṣe.
A man and his girlfriend, they were dating. They were dating.
Pẹ̀lú ìsúwọ́pọ̀ arábìnrin yìí,
With the support of this lady, he made it.
ọ̀nà ńlá fún tí ìbùkún dé rẹpẹtẹ.
That blessing came.
Tọkùnrin yẹn di millionaire.
The man became a millionaire.
Pé lóòjọ́ ó ń rí millions.
He gained millions in a day.
Ohun tí ọkùnrin náà ṣe ni pé ó wá sá lọ fún obìnrin náà.
The man ran away from the lady.
Tó lọ ń dá nìkan ṣayé, náwó, ṣe gbogbo ẹ̀.
He was enjoying himself.
Ṣùgbọ́n nígbà tó pẹ́, ọkùnrin di òtòṣì.
The man became wretched.
Tó di ẹni tí ó ń fẹsẹ̀ rìn kiri.
He started walking around barefoot.
Má gbàgbé olùwà ti ṣìnà kirikiri.
He said, "We have all missed our way."
Olúkálùkù tẹ̀lé ọ̀nà ara ẹ̀.
Each one followed their own way.
Ọkùnrin wa di ẹni tó lọ ń ṣàgí jọ.
This man became someone that packed wood
Ní ilé dẹ́kìrì tó ti ṣe, ó ń kógi jọ.
in an uncompleted building, pack woods.
Ìránṣẹ́ Ọlọ́run kan ló ń kọjá lọ ló bá rí.
So the minister of God that was passing by and saw him.
Olúwa kàn sọ fún pé báyìí báyìí ìṣẹ̀lẹ̀.
The Lord told him that so things is happening.
Ó ní bẹ́ẹ̀ ni sir.
He said, "Yes, sir."
Ó ní o ti ní rí, o ti wà láàyè tó dá. Ó ní bẹ́ẹ̀ ni sir.
You are once in a good position.
Ó wá ń wí pé kí ni mo lè ṣe?
He said, "What can I do?"
Ó wá ń béèrè pé èlò náà fún ẹ ní iṣẹ́ tó ń ṣe yìí.
He said, "How much were you giving this job?"
Ó ní wọ́n fún un ní 1,500 ní ojúmọ́.
Said he's been giving 1,500 a day.
Mílíọ̀nìà nígbà kan.
A millionaire.
Lórúkọ Jésù, àyípadà burúkú kò ní dé bá ọ.
In Jesus' name, a bad turnaround will not get to you.
Kíyèsí ọ̀nà tó rìn o.
Be cautious of the way you go.
Message yìí, ṣe ni kó farabalẹ̀ kó gbọ́ ní gbogbo ọ̀nà tọ́lọ́ máa gbà fi bá ẹ sọ̀rọ̀.
Be attentive to this message, to listen to it the way God will speak to you.
Kì í mo fi rí báyìí.
Why am I like this?
Àwọn bàbá wa sọ pé iṣẹ́ kéde ní iṣẹ́ kọ́kọ́ ló fà á o.
Our fathers do say something that an occurrence don't just happen.
So ìránṣẹ́ Ọlọ́run ìránṣẹ́ wọn wá wípé ó dalẹ̀ obìnrin kan.
The minister of God says, "You betrayed a woman."
Ó ní bẹ́ẹ̀ ni.
Say yes.
Ó ṣàpè wọ́n dẹ̀jọ́ ríra.
Called her and they met each other.
Torí pé ìránṣẹ́ Ọlọ́run sọ fún pé bó o ti ṣe sá fóbìnrin yẹn, bó ti dalẹ̀ obìnrin yẹn, obìnrin yẹn ti fi ọ́ gégùn.
The man of God said, "As you betrayed the woman, she has caused you.
Pé àfi kó rí kó sì bẹ́ẹ̀.
And you have to see her and beg her because she has caused you."
Nítorí ó ti gégùn fún ọ. Wọ́n ríra wọn.
They saw each other.
Ìjọ tí wọ́n tún ríra wọn.
The day they saw each other, the lady was cursing the man.
Èpè ńláńlá ni obìnrin yẹn ń ṣe fún. Obìnrin yẹn wí pé òun ṣẹ́yún fún lẹ́ẹ̀mejì.
The lady said she aborted for him twice.
Ó tún kọ̀ sílẹ̀, ó sá lọ.
He abandoned her and ran away for 10 years.
Fún odidi ọdún 10. Èyí ló mú gbogbo èyí bà nǹkan jẹ́ fún obìnrin ọkùnrin yìí.
That was what destroyed things for this man.
Wọ́n bẹ̀ ẹ́ pé kó dáríjì.
They pleaded her to forgive him.
Nítorí náà èmi náà ń sọ fún ọ.
I'm telling you,
Ńbo ni o ti ṣì í?
where did you miss it?
Ronú jinlẹ̀ kó o lè ṣe àtúnṣe.
Think deeply so that you could make restitution.
Bíbélì sọ nínú ìwé Iṣẹ́ Àpọ́sítélì orí 3 ẹsẹ̀ 19.
The Bible says in the book of Acts of Apostles chapter 3 verse 19.
Nítorí náà ó ní ẹ ronú pìwàdà kẹ́ ẹ sì tún yí padà.
Say repent and change so that your sins will be cleansed.
Kí a lè pa ẹ̀ṣẹ̀ yín rẹ́. Kí àkókò ìtura bá lè tiwájú Olúwa wá.
So that the time of comfort will come from the Lord.
Ní orúkọ Jésù Olúwa.
In Jesus' name, the Lord will restore unto you good times.
Olúwa yóò dá ìgbà ọ̀tun padà fún ọ. Yóò gbé ọ dìde kúrò nínú ìṣubú rẹ.
Will uplift you from your fall.
Yóò sì dá gbogbo ìkólọ rẹ padà.
And will restore all your lost things.
Olúwa Ọlọ́run aláàánú yóò ṣe ọ́ lógo.
The merciful God will glorify you.
Àmín.
Amen.
Mo parí rẹ̀ pẹ̀lú orin yìí tó wí pé Jésù nù mí jẹ́ mi nù.
I round it up with this song that says, Jesus wiped away my tears.
Jésù sẹ́kún mi dẹ̀rín.
Jesus turned my weeping to laughter.
Jésù gbà mí lágbàtàn.
Jesus delivered me totally.
Hallelujah.
Hallelujah.
Gbogbo ẹ̀yin tẹ̀ ń sọkún.
Those of you weeping, Jesus will wipe away your tears.
Jésù máa nu omijé yín nù. Ó máa gbà yín lágbàtàn.
He will save you totally.
Ó máa gbà ọ́ lọ́wọ́ àṣìṣe rẹ.
Will save you from your mistakes and uplift you.
Ó sì máa gbé ọ dìde. Orin kejì kọ báyìí pé Olóore aláàánú alátìlẹ́yìn mi.
The second song sings thus. Merciful one, the merciful one, My supporter,
Olóore.
My helper.
Olúwa yóò ṣe ọ ní oore.
The Lord will benefit you according to the way you should
Gẹ́gẹ́ bí ó ti ṣe Mẹfibóṣẹ́tì ní oore. Olúwa yóò ṣe ọ́ ní àánú.
The Lord will merciful unto you.
Gẹ́gẹ́ bí ó ti ṣe Dáfídì ní àánú.
The way he showed mercy upon David.
Olúwa yóò tì ọ́ lẹ́yìn.
The Lord will support you as he supports the heroes.
Gẹ́gẹ́ bí ó ti ti àwọn akọni gbàgbọ́ lẹ́yìn. Ìwọ yóò padà sí ọ̀dọ̀ Ọlọ́run.
You go back to God, and the Most High God will uplift you.
Ọlọ́run ọ̀gá ògo yóò sì gbé ọ dìde padà. Ìwọ yóò sì rí ìrànlọ́wọ́ Ọlọ́run.
You receive help from God.
Gbogbo ibi tó ti ṣubú, máa dìde.
Everywhere you fall, arise.
Gbogbo ibi tó takú sí, ẹ̀mọ́ kó mú ọ tẹ̀síwájú.
Everything where you stopped, Holy Spirit should make you progress.
Ìwọ tí ìrìn rẹ̀ ti ń yá, ayé ò ní padà dá ọ padà sẹ́yìn.
Those of you that your journey is fast will not return you back.
Lórúkọ Jésù, ó ní padà di ẹni àná o.
In Jesus' name. You will not be drawn back.
Yóò sì dára fún ọ.
It shall be well with you.
Àlàáfíà Ọlọ́run máa bá ọ gbé.
The peace of God will dwell with you.
Fún Jésù o.
Give your life to Christ.
Má lo ayé rẹ bó ti wù ọ́ o.
Don't use your life the way you want.
Yé lọ ní ọ̀nà ara rẹ mọ́ o.
Don't go on your own way anymore.
Lọ ní ọ̀nà ti Jésù o.
Go on the way of Jesus.
Wàá rí àánú gbà. Ní ọ̀sẹ̀ tó ń bọ̀, a ó tún pàdé ní agbára Ọlọ́run.
You will receive mercy. Next week, we shall meet by the power of God.
Àlàáfíà Ọlọ́run máa bá yín gbé.
The peace of God will dwell with you.
Bàbá, mo jíṣẹ́ tó rán mi o.
Father, I deliver the message you sent me.
Gbogbo etí tó gbọ́, fún ọlọ́kàn ronúpìwàdà, kó lè dára fún wọn.
Every ear that listen, give them the heart of repentance for it to be well with them.
Àmín.
Amen.
Orúkọ mi ni Olùṣọ́àgùtàn Raphael Adégbèga Taiwo JP.
My name is Pastor Raphael Adegbega Taiwo JP of Resurrection Bible Church, Ìsàlẹ̀ Abeokuta, Ogun State.
Ìjọ Resurrection Bible Church. Ìsàlẹ̀ Abẹ́òkúta, Ogun State. Mo ń fẹ́ rí ọ.
I want to see you.
Ká jọ mọ́ra, kí n gbàdúrà fún ọ.
Let's know each other to pray for you.
Èmi kí n gbàdúrà fún ọ.
Come in, let me pray for you.
Ó sì ránú gbà.
And you receive mercy.
Message yìí, WhatsApp mi, send it sí ọ.
This message, WhatsApp me. I will send it to you.
Àlàáfíà Ọlọ́run yóò máa bá ọ Ní ọ̀sẹ̀ tó bọ̀ ní Rock City, 8:30 to 9 Wednesday, 101.9 FM.
The peace of God will dwell with you. Next week, Rock City, 8:30 to 9 on Wednesday, 101.9 FM. We shall meet.
Àlàáfíà.
Peace.